Ọmọdé bá jí lówùrọ̀ Àyìndé, kó tètè fún ṣẹ́ṣe.
Ẹ ní bínú.
Gbójúlógún láyé ló ń fi rẹ̀ fòsíta Àyìndé o.
Ọlọ́wà já díẹ̀ láàárọ̀ yìí.
Ẹ̀fọ́ máa tí ò pọn ẹkùn bẹ́ẹ̀ fọ́
Mo ti máa ń wí fún yín. A bá ti ń wọnú pọ̀pọ̀ ṣèṣe òṣèlú lọ.
Iṣẹ́ yá.
Àwọn ìròyìn máa pọ̀.
Ọmọ ìyá o.
Àá sì fẹ́ kẹ́ ẹ gbọ́ gbogbo ẹ̀. Ìkànnì Lágẹ̀lú ni wọ́n ń pè bí 96.7 FM. Òkè gájòkè. Ilé funfun báláwo fẹ́lẹ̀lẹ̀ ńlẹ̀ Ìbàdàn.
Ọmọ Naija, ẹ ṣe kiri, iṣẹ́ pọ̀ fún wa láti ṣe. Ọmọ rere kì í sáṣẹ́, ọmọ rere kì í.
Wọn lè láǹfààní àti bẹ́ẹ̀ nìkan kan sọ̀rọ̀, ẹnìkan tí ń pè mí lójú aago. Àṣẹwọlé wa náà ni. Òkè yẹn kò jùmọ̀.
Iṣẹ́ yá.
Apá lára lètò iṣẹ́ lẹwà ọmọlúwàbí. Àkókò tá a ní làárọ̀ yìí ọ̀fẹ́ tó nǹkan mọ́, ṣùgbọ́n a lò ó judiciously. Yàtọ̀ àwọn onígẹ̀ẹ́sì ó ti yé yín. Ìdí sì ni wípé ẹ̀yàn ti yé yín.
Bí ọlẹ́ la
Bí ẹ ṣe lórí ọ̀fẹ́ àti máa gbọ́ mi ketekete lẹ́ láǹfààní àti máa rí mi wò ketekete lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́.
Ẹlọ́dì àtẹ́rà.
Adébísí Marshal, wọ́n ní ẹ̀kọ́ ètò látàyé gún àárówó jẹ́ka Ṣèyí Ọ̀dọ̀fin.
Bó o bá gbọ́ Kó tẹ̀ ká.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Orí ọ̀fẹ́ tá a ní.
Iṣẹ́ mọ̀ ìyá.
A lọ níwòyí ìjẹ́jọ́.
Iṣẹ́ yìí.
Abíọ́dún Yeládé mórí yín. Àwa aláàlórí ọ̀fẹ́ àti padà wá lónìí tó a sì ti padà dé. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Oníṣòwò oníṣòwò mú kí yín.
Kò bàjẹ́ rárá o, kò bàjẹ́ rárá. Mr Performer, iyọ̀ ní ẹ lọ́bẹ̀ o.
Kò bàjẹ́ rárá.
Ọmọlúwàbí o fáwọn onífújì.
Kò bàjẹ́ rárá.
Iṣẹ́ lóògùn ṣẹ́ o, bí mo ríṣẹ́ máa ṣe.
Kò bàjẹ́ rárá.
Kí n rówó fi táyà, kí n rówó fi táwọn ọmọ mi.
Kò bàjẹ́ rárá.
Bó ṣe ṣe tíṣà, mo lè bá wọn ṣe.
Kò bàjẹ́.
Àrò wà láti lò ṣẹ́yìn.
Lẹ́kọ̀ọ́ kọ́.
Gbogbo yín mo rí. Ẹ wá máa pín, ẹ máa pín, ẹja sáré mú ní pápápá. Mo kí yín olóko lóòótọ́ ètò yìí ṣìnà àláyọ̀ ògbéèdè ọ̀fọ̀mọ́ àlè sọ́fà. Ẹja mú ní ẹja mú pápápá. Eléyìí tá à ń ṣe ní pápá ká má bàa lórí ọ̀fẹ́ àti ìfarapa. Òye yín yàbẹ̀jẹ̀ ẹlẹ́gùsí, mo kí yín kó jùmọ̀.
Bó ṣe
Èmi náà bá àǹfààní àti báwọn èèyàn wa ń bá wọn kẹ́dùn púpọ̀. Àwọn màmá wa, àwọn bàbá wa, àwọn sisters wa, àwọn brothers wa, àwọn uncle wa, àwọn aunty wa, àwọn màmá wa tí wọ́n ní sọ ní ọjà Bòdè ńbàdàn, ń bá yín kẹ́dùn púpọ̀. Àgbà ọlọ́ọ̀lọ́ọ̀ ní járú ẹ̀ mọ́. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ìrànlọ́wọ́ ti ń wọlé. Ẹni tó fẹ́ díje dupò gómìnà nípínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC àti gbọ́pẹ́ náà ti fi 250 million wọ́n fi sọ́wọ́. Ẹni tó fẹ́ díje àtinú ẹgbẹ́ òṣèlú ṣètì APM kọ́hún tàgbọ́ nípa náà fi 2.5 million pé ẹ sáà tiẹ̀ kọ́kọ́ gbélé iná, nǹkan dáadáa ń bọ̀. Bákan náà la tún gbọ́ pé ẹni tó jẹ́ bíi ọmọlẹ́gbẹ̀ẹ́ máa sojú sófin tí sojú Ìbàràpá Eastern Ìdó àná fi 20 million wọ́n ìsọwọ́. Ṣẹ́ńkà ó dè ló. Gómìnà wa náà ti rán yàn lọ bẹ̀ lánàá. Àwa tí ìmọ̀ye tí ọjà látọ̀dọ̀ wọn. Mo sì gbọ́ pé wọ́n ní ọ̀rẹ́ wa, èèyàn wa, Oríyọmí Hamzat tí ń díje fún ipò gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú Accord, wọn náà ti kó kànràn wọ́ lọ́bẹ̀.
Pàdé ohun tí ó jẹ.
Ọ̀dà àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kò tó yìí, kò sí iye tá a fẹ́ fún yín, ṣùgbọ́n ẹ ṣáàjà àgbàpọ̀ pé àmúwọ̀ Ọlọ́run ni. Ẹ ní ṣubú lọ́ọ̀bà mi òkè yóò gbé yín dìde padà. Gbogbo ẹ̀yin òǹtajà tọrọ kan àkèyìn o.
Bá yín kẹ́dùn. Ẹ jẹ́ mu ní pápápá. Yorùbá ló níbi tá a bá roko tì sí, ibẹ̀ náà là á fàbọ̀ sí. Ẹ jẹ́ wọn á sọ kó yẹ yín yéké, n ò ní ẹnì kankan sínú, n ò sì bẹ́ nì kankan jà, n kò sì wù mí kí ẹgbẹ́ kan kọ́ wá nípèníjà ká mọ̀ nípèníjà gan tá a bá sọ nípa ẹgbẹ́ oníṣòwò, ẹgbẹ́ oníṣòwò.
Ẹni Ọlọ́run.
Apálára lè tó Lágẹ̀lú ni wọ́n ń pè bí. Akin Akínyẹmí ló kọ́ tèmi jẹ́.
Nítorí rẹ̀.
Ọ̀rẹ́ mo ti ń gbọ́ tán náà kan ti ń pariwo pé ó dàbí ẹni pé ọmọkùnrin ti gbàgbálẹ̀ lọ́wọ́ ẹnìkan. Tí mo fẹ́ kẹ́ ẹ̀ mọ̀ lámọ̀dájú ni pé ẹni ọba bèè mi níṣẹ́ yóò fi mi lówó. Ṣé ẹ mọ̀ pé ẹ bẹ̀ mí níṣẹ́ ni? Ṣé ẹ wá bẹ̀ mí níṣẹ́ ń bàbá wa ṣiṣẹ́ ìwádìí wa tó bá yàtọ̀ sí ń tẹ́ wí zero. Ṣùgbọ́n tá a bá wá kiri mọ́ṣẹ́ ìwádìí, tá a bá wá ṣe, tá a bá rí pé ah, ntí ẹ wí yìí ọmọ fẹ́ jọ bẹ́ẹ̀, ẹ wà dọ́gbọ́n gbó tá a ṣe yìí láti fi fa àwọn ẹgbẹ́ kan létí ni. Ìsìnpa lọ́kàn láti dẹ̀gbẹ́ wọn, kódà àtúnṣe ẹgbẹ́ wọn là ń ṣe, ó lè mọ iye wọn ní ìsìn. Because tá a bá ń sọ nípa gbogbo wa la máa ń nígbàgbọ́ pé ìpèníjà tó léde ní àdarí ni. Dàbàgbà àládarí dáadáa ni, àládarí ni kò wá yá àwọn èèyàn wa. Sẹ́rẹ́ ẹni tí bá ń darí ẹgbẹ́, àdarí ni. Ẹni ó bá jẹ́ chairman landlord association, àdarí lò náà. Bẹ́ẹ̀yàn bá ń darí àwùjọ ẹ̀sìn kan, bóyá ti mùsùlùmí tàbí tọmọlẹ́yìn Kristi, àdarí ni. Kó wá wa láwàbí wá léèrè pé ibi tá a wà tẹ́yìn náà ti ń darí, bó lẹ̀ ṣe ń ṣe. Ìdí tí mo fi ń dàbẹ́ ni pé mò ń dàbẹ́ ni pé à ń ṣàgbéyẹ̀wò ohun tó lè ṣe gbogbo àwọn ẹgbẹ́ oníṣòwò láǹfààní nípìnlẹ̀ Ọ̀yọ́. Àwọn ọmọ ẹgbẹ́ wọn a máa kún lọ́pọ̀lọpọ̀ gbà. Ẹ̀kejì, ọ̀pọ̀ wọn ni wọn níwèé ẹ̀rí tí wọ́n gbà látọwọ́ ìjọba. Ẹgbẹ́ yẹn náà sì fi ń oyé yín. Ara alálejò méjì lónìí. Sẹ́rí, ẹ jẹ́ mú kinní kan wá fún yín nínú ìwé tíjọba fún àwọn ẹgbẹ́. I'm talking about somebody was telling me, what are we really talking about? We're talking about politics within some association. Accountability náà wà lára rẹ̀, transparency, the welfare of their member. Tá à ń gbéyẹ̀wò nu fàákájà. Ẹ jẹ́ wọ́n á mú kinní kan fún yín. Mo stumble lórí mo ní náà lọ tẹ́lẹ̀, ẹ̀yin náà lè gẹ̀ẹ́tẹ̀ tẹ́ ẹ bá lọ sórí ìkànnì àjọ tá a mọ̀ sí Corporate Affairs Commission, Federal Republic of Nigeria, that is CAC, Certificate of Incorporation of the Incorporated Trustee of the Association of Nigerian Barbers. I hereby certify that àwọn Board of Trustee wọn rèé o: Chief Abiodun Lawal, Comrade Ọláyíwọlá Tajudeen, Chief Bọ́lá Ọlájọlọ, Mr. Adoga Shehu Ibrahim, Alhaji Abdul Wahab Yusuf, Mr. Sikiru Yekin, Comrade Mufutau Akebami and Mr. Yinka Ayeni, Chief Kingsley Ifendu and Malam Abdullahi Ismaila. Those are the board of trustees. Ẹ jẹ́ wọn kàkí nìkan fún wọn torí ká má rò pé bẹ́yà à ń bá wọn jà àbẹ́ni kankan jà. Ṣe rí constitution wọn tá à ń dọ́gbọ́n wọnú ẹ̀ láti jẹ́ ẹ̀dógún, tá à ń jáde, tá à ń wọnú ẹ̀, tá à ń jáde. Ẹ jẹ́ n wí fún yín, tí constitution yẹn bá máa ní pé wọn à ní ìlú mọ́ tàbí wọn kọlù fúnra wọn. Tí wọ́n bá wo certificate tí ń bẹ lọ́wọ́ wọn tí wọ́n gbà tí mo sọ fún yín látọ̀dọ̀ Corporate Affairs Commission, wọ́n kọ́kọ́ kọ́ sí wọn ní condition and direction. Wọ́n wà nísàlẹ̀ certificate wọn tí wọ́n kọ́ bẹ̀rẹ̀ o: "This certificate is liable to cancellation should the object or the rules of the body be changed without the previous consent written of the Registrar General." Tí wọ́n ẹ̀ bá yí nǹkan kan padà nù constitution tẹ̀ ẹ̀ ṣe, àjọ Corporate Affairs Commission ni pé ẹ̀ ń láti padà sọ́dọ̀ àwọn. Bẹ́ẹ̀ bá wá sí bẹ́ẹ̀ láì padà sọ́dọ̀ àwọn, àjẹbẹ́ certificate tán fún yín, àwọn cancel rẹ̀. Ẹgbẹ́ tẹ̀ ń dákọ̀ yẹn kò exist mọ́ nìyẹn. Èmi kọ́ mo fún yín, certificate yẹn ń bẹ lọ́wọ́ yín. Ẹ jẹ́ tó kálẹ̀ ẹ̀kẹ́ só lè mọ̀ yìí. This certificate is liable to cancellation should the object or the rules of the body be changed without the previous consent in written Of the Registrar General, or should the body at any time permit or condone any divergence from or breach of such objects. Ẹni lọ́ọ̀yà láàrin and rules. Tẹ́ ẹ bá ti ṣe nǹkan tó lòdì síwèé òfin tẹ́ ẹ gbé kalẹ̀, ètò ẹ tẹ́ndà fún Corporate Affairs Commission tẹ́ ẹ fi gba certificate yín, tẹ́ ẹ bá ti ṣe tó lòdì sí, a jẹ́ pé ẹ ń ní sọ jù bẹ́ẹ̀ lọ. Mọ́lálejò kan ń bí lẹ́nìí àmúmúlòmù alàgbà, kí ló kọ yín?
Ẹ ṣé olóòtú. Orúkọ mi ni Rabiu Kabiru.
Rabiu Kabiru ló kọ yín.
Tí gbogbo èèyàn mọ̀ sí KB ní Olódó. Mo jẹ́ bíi chairman.
Ẹ jẹ́ bíi chairman àbí chairman?
Mo jẹ́ chairman Olódó zone.
Torí mo jẹ́ bíi ìyẹn tó fẹ́ mú ó tún fẹ́ ọ fẹ́ ẹ súnmọ́ kínní dáadáa káwọn èèyàn lè gbọ́ yín. Bábà nìyín?
Bẹ́ẹ̀ni.
Ẹ sọ sókè o.
Bẹ́ẹ̀ni.
Ọdún mélòó lẹ fi kọ́ṣẹ́ bábà?
Mo kọ́ iṣẹ́ yìí ní fún ọdún 2.
Ọdún 2 lẹ fi kọ́.
Bẹ́ẹ̀ni.
Ọ̀gá wo ló kọ́ yín iṣẹ́?
Olóògbé Adéyínká Sulaiman.
Olóògbé Adéyínká Sulaiman ló kọ́ yín.
Also known as Omi International Barbing Salon, Ìyànà Church.
Yàrá gbogbo yín àti máa fi tàǹtàǹ àti ọkọ yín tẹ̀ pé bẹ́ẹ̀ ń bí ìbò gẹrun ni. Àdúpẹ́ lọ́wọ́. Kí ló kọ́ léṣe títí yín gangan?
KB International.
KB International Barbers. Nbòdì ṣọ́ọ̀bù yín wà?
Agbègbè Olódó.
Ìgbà wo lẹ darapọ̀ mọ́ ẹgbẹ́ àtòríṣe nípínlẹ̀ Ọ̀yọ́?
Ẹ ṣé olóòtú. Mo bẹ̀rẹ̀ iṣẹ́ ní 1999.
1999.
Ṣùgbọ́n mo dẹ̀ máa ń sojú ọ̀gá mi.
Ẹ lọ́ máa ń sojú ọ̀gá yín Ní zone àbí ní local government?
láti 1999 yẹn. Ní zone Ìyànà Church.
Zone Ìyànà Church.
Mo jẹ́ ọmọ ẹgbẹ́ Ìyànà Church. Ọ̀gá mi student ni wọ́n, so Ìbàdàn Poly ni wọ́n wà bọ̀. Mo jẹ́ tí mo wò dé ṣọ́ọ̀bù yẹn náà, so wọ́n á ní pé ní meeting yẹn pé kí ọmọọṣẹ́ So, àgbẹ̀ mo ti máa
kó máa wá. So ẹ ti mọ díẹ̀ nípa ẹgbẹ́ àtòríṣe nípínlẹ̀ Ọ̀yọ́.
Ọlọ́run tó yé mi.
Tó yé yín.
Tó yé mi.
Ìgbà wo lẹ wá lórí ọ̀fẹ́ àti kò zone mọ ṣe zone tó wà ní Ìyànà Church náà lẹ́pin tẹ́tún fi lọ sí Olódó?
Nígbà tí a wà ní Ìyànà Church, so òfin wà pé tá a bá ti ń wọ mọ́tò nígbà yẹn, báyà àwọn mọ́tò ní báyà ₦20, pé tó bá ti kọjá pé ó ju ₦20, pé a lè máa ṣe meeting.
Tẹ́ ẹ bá ti pé kò ní iye nọ́mbà tẹ́ ẹ lè pé kẹ́ tó dá tó sílẹ̀.
At least a gbọ́dọ̀ wọ bí i 30.
Bíi 30 ní zone kan. Ìyẹn ni pé presently ní ìsìn ní zone kan, ẹgbẹ́ àtòríṣe nípínlẹ̀ Ọ̀yọ́, zone kan gbọ́dọ̀ wọ́n kéré táwọn ìlú rẹ̀ wọ́n gbọ́dọ̀ pé 30.
Wọ́n gbọ́dọ̀ pé 30.
Gbọ́dọ̀ pé 30. Àwa mọ iye zone tí ń bẹ ní gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́.
Zone pọ̀ káàkiri.
Zone pọ̀ káàkiri.
A rí Ìyànà Church zone, a rí Olódó zone, a rí Kútẹ̀ zone, Alákíá zone, Ìṣẹ́bọ zone, Adégbàyí zone.
Ọ̀dà ẹja sí wa, zone pọ̀ káàkiri.
Ó pọ̀ káàkiri.
Ipò wo lẹ́yìn tí wàá lórí ọ̀fẹ́ àti dìmúrí ní ẹgbẹ́ àtòríṣe nípínlẹ̀ Ọ̀yọ́?
Ní year 2009 tí a yà kúrò ní Ìyànà Church tá a dá dúró fún ní Olódó tá a náà ní zone. Kí ẹni tó jẹ́ bí chairman wa nígbà yẹn náà, Taofik, so àná jẹ́ chairman. So à ń pe ọkùnrin kan náà ní Mr Taofik Akinlolu, òun jẹ́ vice. So èmi tí mo wá jẹ́, mo jẹ́ treasurer wọn, torí a pín kinní yẹn láàrin ara wa kó tó di pé a ṣe election ni.
Ok, gbàtẹ́ wá ṣẹlẹ̀ ṣètàn kọ́?
So a bẹ̀rẹ̀ sí ṣe ìjọba lọ.
Ànígbà tẹ́ bẹ̀rẹ̀ tẹ̀sẹ̀ ẹ ti pín in wọn ò ní táìmù tó pọ̀.
A ti pín.
Ìgbà tẹ́ ìgbà wo lẹ́yìn di alága?
Tí mo di alága, mo di alága ní year 2013.
2013 lè di alága. Ìyẹn ò ní pé ó mì pé pẹ̀lú alága tẹ̀ ní zone yẹn, ó fún yín lórí ọ̀fẹ́ àti súnmọ́ state.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ ẹ máa ń lọ state meeting?
Mo ń lọ state meeting.
Ìgbà wo lẹ máa ń lọ?
A lọ bíi 10 àárọ̀.
Ṣé ìparí oṣù ni àbọ̀ sọ́ọ̀sì àbíjọ́ 15, jọ́ 15?
Every week la máa ṣe ń gbà yẹn.
Every week lẹ máa ń ṣe.
Máa ń ṣe nígbà yẹn.
Lẹ lọ state. Èló ni àwọn ọmọ ẹgbẹ́ máa ń dá nígbà tẹ́yìn wà ń bẹ̀?
Nígbà tí mo wà ń bẹ̀, we started paying ₦200.
₦200 ṣe fún state àbí ní zone?
Ní zone.
Ní zone.
Tá a mú lọ sí.
Tẹ́ ẹ̀ mú lọ sí state.
Mú lọ sí
Ètò ẹ̀ máa mú lọ state yẹn mi lò ọjọ́ sọ́sọ́sù ní àbí lọ́sọ̀ọ̀sẹ̀?
Every month ni.
Every month ni lówó táwọn ọmọ ẹgbẹ́ gbọ́dọ̀ dá 200 lọ sí state.
State.
Ẹ̀yin state chairman, ẹ̀yin zonal chairman lẹ́ẹ̀kọ́ lọ.
Láàkó lọ.
Tẹ́ ẹ bá kó lọ sẹ́ máa ń fún yín receipt?
A gba receipt.
Ẹ gba receipt.
Wọ́n fún wa receipt.
Wọn kì í fún yín receipt?
Fún wa receipt.
So kò sí official receipt?
Kò sí.
Pẹ̀lú ẹgbẹ́ àtòríṣe nípínlẹ̀ Ọ̀yọ́ tí zone kọ̀ọ̀kan máa gbà.
Kò sí, kò sí. Kò sí.
Ìgbà wo lẹ́yìn ti di pé ẹ̀ lọ bẹ̀ mọ́? Torí ẹ̀ lẹ́ẹ̀tì ẹ̀yin náà ti fẹ́ yà wà lára àwọn tó fẹ́ yà lọ.
Reason tí mi ò fi lọ síbẹ̀ máa ní pé bó jẹ́ pé ọ̀rọ̀ wà ní kóòtù, wọ́n yọ ẹni tó jẹ́ bí ọ̀gá wa, olóyè Comrade Muftau Akínbámi. So àwọn la yàn gẹ́gẹ́ bí ààrẹ nígbà yẹn. Sógbà tó dẹ̀ yá tí wọ́n dẹ̀ yọ pé Tí wọ́n fẹ̀sùn Wọ́n fẹ̀sùn kàn pé
Tí wọ́n fẹ̀sùn kàn wọ́n, ẹ má lọ bẹ̀ wọn. Ṣe ń lọ́fà tẹ̀yìn fi sún ẹ̀yìn?
tèmi ò fi lọ pé ẹ̀sùn lẹ́ni yìí ń ṣe tẹ́ẹ̀fì kan, mo rí i pé gbogbo nǹkan tá ń sọ yẹn kò sí.
Ẹ̀yin mélòó lẹ wá ń wà lẹ́yìn yẹn ń tẹ́ sọ yìí tẹ́ ẹ fẹ́ gbìyànjú? Ṣé ẹ ti wá dá dúró fúnra yín ni àbí bò tọ́lá àwọn bá tún ṣe lè wà tó kálukú fi padà tẹ́gbẹ̀yìn ó fi dúró dáadáa?
A dá dúró bọ̀, a kàn ń ríra wa tí à ń jọ ń bára wa sọ̀rọ̀. Reason ni pé ẹjọ́ wà ní court, tá a dẹ̀ nígbàgbọ́ pé ọ̀gá wa, ààrẹ Mufta Akínbámi, tí wọ́n yọ níyọ àbòsí, pé wọ́n á win case yẹn ní court.
Ọ̀rẹ́ ẹ̀já ẹ̀ má jà sọ̀rọ̀ kóòtù, torí n tá a fẹ́ mú jáde ni pé mo fẹ́ kán lè mọ̀ pé lóòótọ́ ni kì í ṣe pé à ń fẹ́ lójú àwọn ẹ̀yìn kọ̀ọ̀kan. Ẹ̀já sinmi, ẹ̀já gbádùn, ẹ̀ ń sọ èròǹgbà ọkàn yín tí ò dùn mọ́ yín nú tí ń lọ nínú ẹgbẹ́ àtòríṣe nípínlẹ̀ Ọ̀yọ́. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀yin ẹ wá tẹ̀ láǹfààní àti máa gbọ́ ẹnìkan nú àwọn ọ̀gá wa tó wà ní àgbọ̀n ètò ìmọ̀ bí wọ́n ṣe jẹ́ láàrin ẹgbẹ́ àtòríṣe nípínlẹ̀. Wọ́n pè mí, n ò ní wulẹ̀ play torí wọ́n ń fẹ̀sùn kàn mí ni. Wọ́n bẹ̀rẹ̀ sí ní bú mi, wọ́n ní mò ń attack kọrin candidate kan láti máa jẹ ààrẹ. Mo sì ní mi attack any candidate. N tá à ń sọ fún gbogbo ẹ̀yin ẹgbẹ́ nípínlẹ̀ Ọ̀yọ́, number one, ìjàgùdù láàrin yín láti dolórí ẹgbẹ́ yín kò sí tó burú ń bẹ̀, ṣùgbọ́n ẹ gbọ́dọ̀ rí i pé n tó dúró lórí òtítọ́ àti tá a pè ní accountability àti transparency ni. Ọ̀pọ̀ àwọn ẹgbẹ́ yín ni wọ́n ń kùn bí wọ́n bá sì láwọn ò sẹ́gbẹ́ mọ́, àgídílẹ̀ máa fi mú àwọn láti di pé dandan túláàsì ni. Ẹ jẹ́ wọn ẹni yẹn wá dá mi lò mọ́ wá ní èló gangan làwọn ọmọ yẹn ń san lóṣooṣù. Ẹni yẹn ní èló wọn ń san, they were paying ₦500. Ṣé 500 yẹn wá ọ wá difficult ni? Ẹ jẹ́ àgbà pé 1,000 péré ni àwọn tó wà ní inú ẹgbẹ́ àtòríṣe nípínlẹ̀ Ọ̀yọ́. Ẹ jẹ́ àgbà pé gbogbo membership wọn kọjá ẹ kọjá 1,000, ká gbà bẹ́ẹ̀.
Gbogbo ọmọ ẹgbẹ́ àtòríṣe àjù bẹ́ẹ̀ lọ.
Ẹ ju 1,000 lọ.
Àjù 1,000 lọ.
Ẹ jẹ́ àgbà pé 1,000 ní kí n lè dẹ́ni yẹn lónìí o. Tá a bá wá ṣe ní 500 times 1,000 people monthly, that is 500,000. 500,000 times 12, ẹ máa tí o ẹni tí ń sọ fún mi pé owó tí wọ́n ń gbà èló lówó ọ̀hún. ₦500 times 1,000 people times 12, that is ₦6 million lóṣooṣù tẹ́gbẹ́ kan bá ń gbà yẹn every month. Àwa ń béèrè accountability àti transparency lọ́wọ́ wọn tí wọ́n wá ní kò sẹ́ni kankan tó kọ́rí nínú ẹgbẹ́ àwọn kọ́ làwọn jà kọ̀kọ́. Tẹ́yìn bá wá jẹ́ alága ẹgbẹ́ ń fọ́dún 4, ẹ̀jẹ̀ á sí 6 million times 4, ìyẹn máa fún wa ní ₦24 million. Ṣé kò yẹ kí ààrẹ irú ẹgbẹ́ bẹ́ẹ̀ sí account bó ṣe bà náà ₦24 million? Ṣé kò yẹ kí irú ààrẹ ẹgbẹ́ bẹ́ẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́, tẹ́ bá wá wò pé tí ẹni ẹ bá tó wá lórí ọ̀fẹ́ àti sọdún 2 míì, ọdún 4 míì, that is 8 years times 2, kẹ́lẹ́ mọ̀ iye tí that is ₦48 million. Tá a bá gbà pé 1,000 péré ńlá ẹgbẹ́ àtòríṣe nípínlẹ̀ Ọ̀yọ́, tá a sì lórí ọ̀fẹ́ àti gbà pé 500 wọ́n ń san, bí ìròyìn tí sì ń kàn mí láà ni pé àwọn ọmọ yẹn ní ₦1,000 làwọn ń san lóṣooṣù. Ẹ̀sìn ẹ̀yìn tẹ́ tó mọ̀ jù wá lọ níta wá ń wò sọ wá burúkú rí ẹgbẹ́ bẹ̀ wá jókòó inú constitution àwọn, wọn ní quarterly, quarterly nìkan máa give report. Tẹ́gbẹ́ yẹn wá ṣe tẹ́nìkan wá pè wá tí wọ́n fapá jánu tọ́lá attack àwọn ni. The window is still open fẹ́yìn tẹ́ ń darí ẹgbẹ́ àtòríṣe nípínlẹ̀ Ọ̀yọ́ láti wá defend ara yín. Kí wá sẹ́gbẹ́ yín nìkan ńlá múná kòkó dùn, gbogbo ẹgbẹ́ ńlá wọ àárín wọn lọ, gbogbo ẹgbẹ́ ni ńlá wọ àárín wọn lọ. Ẹ wá jẹ́ ṣe kinní kan, ẹ wọ́n mọ̀ retí kọ̀ọ̀kan láìpẹ́ yìí. Ìgbà mo wo inú certificate ẹgbẹ́ wọn, mo rí àwọn board of trustee, and the board of trustee mo ti karúkọ wọn. Alàgbà kan bẹ́ẹ̀ tí wọ́n ń pè ní Ayẹni, Ayẹni, alàgbà kan bẹ́ẹ̀. I stumble, he was the former secretary Ìdí tí wọ́n fi bá wọn sọ̀rọ̀ nu. He was the former secretary of that association. He was the former secretary of that association, and the reason why I will permit him to be on this program, kan lè mọ̀ pé kì í ṣe pé àtàtẹ́gbẹ́ bá ń gba bíi 48 million, tẹ́ bá wá sí ní 1,000, sẹ́mọ̀ iye tí ó jẹ́ 48 million times two?
That's 86.
80.
48 million.
Times two.
96.
90 Million.
6 million.
Bí yẹn bá gbà yẹn fọdún 8, tá a wá ní kọ́sàkà bó sì ṣe wà nínú ẹgbẹ́ káàkiri nù. Èmi ò ní kẹ́ ẹ mọ́ selection tẹ́ fẹ́ ṣe, omi ní interest nínú ẹ̀, ẹ tó sì jẹ́ ààrẹ yín kọ̀ọ̀kan mi, ṣùgbọ́n hello.
Hello, sir.
Hello, sir.
Ẹ káàárọ̀.
Ẹ mà kú ojúmọ́ sá o.
Yes, sir.
Ẹ kú ọjọ́ mẹ́ta o.
Yes, sir.
Ẹ dákun, ẹ bá mi dárúkọ yín fún gbogbo àwọn ọmọ Nàìjíríà tí ń gbọ́ wa káàkiri àgbáyé. Àpalára lè tó.
Orúkọ mi ní Alàgbà. Ẹ ṣé, olóòtú. Orúkọ mi ní Alàgbà Adéyínká Ayẹni.
Alàgbà Adéyínká Ayẹni, mo rí orúkọ yín nínú sátífíkẹ́ẹ̀tì ẹgbẹ́ àtòríṣe tí wọ́n gbà lọ́dọ̀ Corporate Affairs Commission lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Iṣẹ́ wo lẹ yàn láàyò sà? You are part of the one of the board of the trustee.
Iṣẹ́ àtòríṣe ni mo yàn láàyò.
Iná lẹ yàn láàyò.
Tí mo dẹ̀ ń ṣe lọ́wọ́lọ́wọ́.
Tẹ́ ń ṣe lọ́wọ́lọ́. Kí lorúkọ iléeṣẹ́ yín? Bó iléeṣẹ́ yín yẹn wà nípìnlẹ̀ Ọ̀yọ́?
Orúkọ iléeṣẹ́ mi ní Easy Y Baba. Mo ní ṣọ́ọ̀bù ní Nálẹ́ndé, mo dẹ̀ tún ní ní Mọ́níyà.
Ẹ ní ṣọ́ọ̀bù ní Nálẹ́ndé, ẹ sì tún ní ní Mọ́níyà. Ṣé ti Nálẹ́ndé yẹn sì yẹn exist the same?
Bẹ́ẹ̀ ni sà.
Tí Mọ́níyà náà sì yẹn exist lọ́wọ́lọ́wọ́?
Bẹ́ẹ̀ ni sà.
Ipò wo lẹ dì mú nínú ẹgbẹ́ àtòríṣe nípìnlẹ̀ Ọ̀yọ́? How do you feel find your name among the board of trustee? Kí lẹ́yìn board of trustee ń ṣe láti yanjú gbogbogbò tí ń lọ pẹ̀lú bá àwọn ọmọ yín ṣe ń pariwo gbogbo gbà pé things are not going well?
Bẹ́ẹ̀ ni, sígbà tí èmi délé ẹgbẹ́ yẹn, àwọn bàbá àgbà ni mo bá ṣe ìjọba. Owó bàbá láàmú ló sì gbé mi délé ìyẹn ẹgbẹ́. Bàbá Sanni Arẹwà àti bàbá Rẹ̀mí Òjó, àwọn ni ààrẹ.